Tíṣà Ẹ̀sìnẹ̀lẹ̀ ṣàlàyé ohun tó fà á tí wọ́n fi pa méjì nínú wa nìyí o.
Aláròye máa wí o.
Ariwo àti ìbòsí ńlá ló gba gbogbo ayé kan nígbà tí àwọn ajínigbé agbébọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ 46 gbé níléèwé mẹ́ta kan níjọba ìbílẹ̀ Oríire ṣe ohun tí ọ̀pọ̀ èèyàn kò retí lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà. Kì í ṣe pé ọ̀pọ̀ èèyàn kò retí rẹ̀ nìkan ni, ohun tí wọ́n ṣe kà màmá, ó burú jáì, ó rí èèyàn lára, ó sì bani lẹ́rù jọjọ. Nígbà tí wọ́n dá Ọ̀gbẹ́ni Michael Oyedokun, tíṣà ìmọ̀ ìṣirò mathematics níléèwé Community Grammar School, Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé náà, wọ́n dá a dùbúlẹ̀, tí wọ́n dè é lọ́wọ́ sẹ́yìn, wọ́n dè é lẹ́sẹ̀ pẹ̀lú, wọ́n sì gbé àdá lé e lọ́rùn ni wọ́n bá dùnbù rẹ̀ bí ẹni dùnbù ògúfe. Wọ́n rẹ́ ẹ já, wọ́n sì ju orí náà sẹ́gbẹ̀ẹ́ dáńgbórókù ara rẹ̀ nílẹ̀ níbẹ̀. Gbogbo ayé ló figbe ta nígbà tí wọ́n rí fídíò àti fọ́tò ìṣẹ̀lẹ̀ náà. Kò sẹ́ni tí ìran burúkú náà kò ṣe ní kàyéfì. Ohun tí ọ̀pọ̀ èèyàn gbọ́ tí wọ́n sì ronú rẹ̀ nígbà náà ni pé ìdí táwọn ọ̀dájú afẹ̀míṣòfò ẹ̀dá yìí ṣe hùwà òdòró tí wọ́n ṣe yìí ni láti fi ikú Oyedokun pàrokò sí ìjọba pé àwọn kò bá ti eré wá o, kí ìjọba lè tètè dá àwọn lóhùn ohunkóhun tí wọ́n bá ń fẹ́, àti káwọn mọ̀lẹ́bí àwọn èèyàn yòókù lè tètè sán ṣòkòtò wọn pẹ̀lú ìbẹ̀rùbojo láti wá ohunkóhun tí wọ́n bá láwọn fẹ́ gbà fún wọn. Nítorí nígbà tí wọ́n ṣe eléyìí, wọn ò tiẹ̀ tí ì béèrè ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀sán ọjọ́ kejì tí wọ́n jí wọn gbé ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 yìí. Àmọ́ ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Wọn kò ní lọ́kàn láti fi ikú Michael pàrokò. Ohun kan ṣẹlẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé ohun yòówù tí ì bá ṣẹlẹ̀, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, abẹ́rẹ́ kò sì gbọ́dọ̀ sọnù ká lọ mú Ṣàngó fi wá a. Ṣùgbọ́n kì í ṣe bíi ti àwọn apamọ́lẹ́kúnjayé ẹ̀dá tí ẹ̀mí èèyàn kò jọ lójú yìí. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní orí tí yóò ròyìn ogun kò ní í kú. Ìgbà tí àwọn tó wà nígbèkùn náà gba ìtúsílẹ̀ lọ́jọ́ Etí Friday ọjọ́ 10 oṣù keje yìí ní ọ̀pọ̀ ohun tó ṣẹlẹ̀ tó ṣókùnkùn sí àwọn aráàlú tó bẹ̀rẹ̀ sí í di ṣíṣípayá nígbà táwọn ẹni orí kó yọ náà tẹnubọ ọ̀rọ̀ láti sọ gbogbo ohun tójú wọn rí. Ìgbà náà ló di mímọ̀ pé tíṣà méjì ni wọ́n pa sínú igbó kìjikìji náà láàrin ọjọ́ 56 56 tí wọ́n fi wà níbẹ̀. Àmọ́ ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pa wọ́n, ìdí tí wọ́n sì fi dá ẹ̀mí wọn légbodò yàtọ̀ síra. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ látẹnu ọ̀kan lára àwọn olùkọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ lọ́hùn-ún pé ohun tó mú káwọn apààyàn ẹ̀dá náà pa Michael Oyedokun ni pé wọ́n ló ṣàìgbọràn sí àwọn. Ẹ̀ṣẹ̀ méjì ni wọ́n ló ṣẹ̀ wọ́n. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ni pé nígbà tí wọ́n jí wọn gbé, tí wọ́n kọ́kọ́ fi mọ́tò ọ̀gá iléèwé Ẹ̀sìnẹ̀lẹ̀ kó wọn dé ojúkò kan nínú igbó níbi tí àwọn tí wọ́n jí gbé lẹ́sìnẹ̀lẹ̀ ti pàdé pẹ̀lú àwọn tí wọ́n jí gbé ní Yàwọ́ta. Wọ́n pàṣẹ fún gbogbo wọn pé kí wọ́n dá fóònù wọn jọ, wọ́n sì gbà á lọ́wọ́ wọn. Àmọ́ Michael kò fi fóònù tirẹ̀ sílẹ̀, fóònù náà wà lápò ṣòkòtò rẹ̀. Bóyá ó mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ kó lè rí ààyè ṣe òfófó fáwọn èèyàn tó lè ṣèrànwọ́ fún wọn ni o. Bóyá òjòrà àti jìnnìjìnnì tó dé bá a nígbà tí ohun tẹ́nikẹ́ni orúkọ rẹ̀ tẹ́lẹ̀ yìí ṣẹlẹ̀ ni, torí ọmọ alágbára máa dọ̀lẹ lójú ogun. Bóyá ó sì lọ́wọ́ kan agídí nínú ni, ẹnikẹ́ni kò lè sọ, kò sẹ́ni tó mọ̀. Àmọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í fi ọ̀kadà gbé wọn wọgbó síwájú sí i ní báńdíìtì tó jókòó sẹ́yìn rẹ̀ lórí ọ̀kadà ṣàkíyèsí pé kinní kan bíi fóònù wà lápò rẹ̀, ó sì fìbínú gbà á lọ́wọ́ rẹ̀. Bó ṣe ń gba fóònù náà ló ń da ọ̀pọ̀ ìbéèrè bò ó pé kí ló dé tóun kò fi fóònù tirẹ̀ sílẹ̀ nígbà tí gbogbo àwọn yòókù ń dá fóònù wọn jọ. Wọ́n ní Michael fèsì pé òun ò gbọ́ nígbà tí wọ́n pàṣẹ bẹ́ẹ̀, òun ò mọ̀ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ àwíjàre rẹ̀ yìí kò tẹ́ àwọn agbébọn náà lọ́rùn, wọ́n gbá a létí léraléra, ó sì hàn pé inú bí wọn gidigidi. Nígbà tí wọ́n dé inú igbó kan, wọ́n sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ náà fún olórí wọn pátápátá tí wọ́n pè ní General Commander àti olórí tó ń ṣọ́ ibùdó tí wọ́n kó wọn sí, Camp Commander. Wọ́n ní olórí wọn àgbà yìí sọ pé mi ò fẹ́ pa ẹnikẹ́ni o, Àmọ́ màá pa ọkùnrin yìí fún pé ó tiẹ̀ ṣàìgbọràn sí àṣẹ mi. Michael ló ń bá wí bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ kejì tí wọ́n ti yọ Michael sọ́tọ̀ tí wọ́n sì ń wọ́ ọ lọ síbi tí wọ́n fẹ́ẹ́ pa á sí, níṣẹ́ lọkùnrin náà figbe ta. Ó gbarata gidigidi ní bó ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé kí wọ́n ṣàánú òun, kí wọ́n dáríjì òun, òun ò mọ̀ ní, kí wọ́n dákun. Bẹ́ẹ̀ ló ń kígbe oró àti arò. Àmọ́ gbogbo bó ṣe ń pariwo yìí, bí ẹni ń bu epo sí iná ìbínú àwọn aláìláàánú ẹ̀dá náà ni, nítorí ọ̀kan nínú ohun tó wọ́n kórìíra jùlọ ní ariwo. Bẹ́ẹ̀ níṣe ni igbe Michael gba inú igbó kan kó tóó di pé lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ ariwo náà di wẹ́lo bí ẹ̀ṣẹ́ iná tó bọ́ sínú odò. Gbogbo rẹ̀ wọ̀ ṣẹ́n. Wọ́n ti ṣe Michael Oyedokun kànáńbùsẹ̀, wọ́n pa á. Ọ̀gbẹ́ni Zacchaeus Ọlátúndé tóun náà wà lára àwọn tíṣà tí wọ́n jí gbé àmọ́ tí orí kó yọ sọ pé lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí wọ́n pa Michael, ọ̀kan nínú àwọn báńdíìtì náà, ọmọdé ni, ọjọ́ orí ẹ̀ kò lè ju ọdún 17 tàbí 18 lọ. Wọ́n ní níṣe ló bẹ̀rẹ̀ sí í jó tó ń kọrin lórí bí wọ́n ṣe ṣekú pa ẹni ẹlẹ́ni yìí. Lẹ́yìn ikú Oyedokun, kò sẹ́ni tó gbúròó pé wọ́n tún pa ẹlòmí-ín. Bẹ́ẹ̀ làwọn sọ́jà kò gbàgbé ẹnikẹ́ni sẹ́yìn nínú igbó. Wọn ní gbogbo wọn làwọn kó padà, àyàfi ìgbà tí ọ̀gá iléèwé girama tó wà láàrin wọn, abilékọ Rachael Alamu, ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn náà tún pa tíṣà mi-ín, Dikin John Ọlálẹ́yẹ, lọ́jọ́ 7 oṣù kẹfà, ìyẹn ọ̀sẹ̀ 2.5 tí wọ́n pa Michael. Aláròye gbọ́ pé ohun tí wọ́n torí ẹ̀ pa òun ni pé àwọn agbébọn náà sọ pé àwọn ti ṣèkìlọ̀ fún ìjọba pé wọn kò gbọ́dọ̀ kó àwọn sọ́jà wàá kó àwọn lójú nínú igbó láti gba àwọn ẹni yìí sílẹ̀. Àwọn sì ti rí i pé ohun táwọn ṣèkìlọ̀ rẹ̀ náà níjọba ń fẹ́ ṣe. Ẹ ó rántí pé nínú ọ̀kan lára fídíò tí Rachael Alamu ti sọ̀rọ̀, ó pàrọwà pé kíjọba má ṣe kó àwọn sọ́jà wá, níṣe ni kí wọ́n ṣe ohun táwọn ajínigbé náà ń fẹ́, nítorí bóun ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ti ń bínú, wọ́n sì ti nàka sí ẹnìkan nínú àwọn tí wọ́n lóun ní ikú kàn, àyàfi tíjọba bá jáwọ́ ìgbésẹ̀ ìjà tí wọ́n ń gbé. Dikin Ọlálẹ́yẹ ni ẹni tí wọ́n nàka sí ọ̀hún. Ọjọ́ kejì fídíò náà sì ni wọ́n pa á. Wọ́n sì ya fídíò ikú tirẹ̀ náà, àmọ́ wọn kò ju èyí sórí ẹ̀rọ ayélujára bíi ti Michael fún àwọn ìdí kan. Àmọ́ pẹ̀lú gbogbo ìwà ọ̀dájú àti ìfẹ̀míṣòfò àwọn eléṣù ẹ̀dá wọ̀nyí, àgò ló pàpàdé adìyẹ wọn kẹ́yìn nígbà táwọn ológun gbómi ìjà kaná pẹ̀lú wọn. Ìjọba ní àwọn pa fẹ̀míṣòfò bíi mẹ́sàn-án, wọ́n sì rí àwọn mẹ́jọ kan mú táwọn sì wà lákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.